Here's how to upgrade your viewing experience in seconds. Just tap the settings gear, pick quality, choose the highest number for the best picture. Enjoy YouTube like never before, with every detail popping off the screen.
Like, subscribe, and comment.
Kofo.
Where? Oh!
Are you going to give me an answer now or not?
I see Olomọbẹ. O fẹ́ pa mí? No, o fẹ́ pa mí àbí?
If you don't give me an answer, I'm going to kill you.
No, kill me. Pa mí. No, pa mí. I don't care.
And kill myself.
Pa mí. Pa mí. Ah!
Kofo.
Ṣé Ire ò wo time ọwọ́ ẹ̀ ni? Ire!
I'm coming there.
You're running late now. Uh-uh.
I know, mo ní kí n sáré.
Ní kò sáré ṣe kí ni? Mo máa sáré ṣe everything nìyẹn. Ṣé wo mọ̀ pé àárọ̀ lọ́jà ni? Iṣẹ́ dẹ̀ ni mo fi ń ṣe níbi tiwa.
Bàbá Yorùbá, bàbá olówe, ṣáà jẹ́ ká máa lọ.
Yá máa lọ, yá máa lọ.
Ọmọ ọ̀dọ̀ àgbà.
Come back, baby.
Let's go. We are running late.
Wọ́n ló máa ní irú tiẹ̀ báyìí tó lè máa kiss ẹ ní gbogbo ìgbà. Ire mi. Salim! Come, my darling.
Good morning, sir. Good morning, ma.
Right. Aha. All right, Mashigate.
Okay, okay.
Mashigate.
Mo rí pé bá àwọn ọmọ mi lọ sí. Ẹ má bọ̀, sir. You can drive, sir. Okay, mẹ́rin wá, sir. You can drive jẹ́jẹ́ jẹ́jẹ́. Ẹ pẹ̀lẹ́, sir. All right, sir.
Go take care.
Yes, sir. Ẹ má pẹ́, yes, ma. Ẹ pẹ̀lẹ́ máa o. Ẹ má pẹ́. Ah, ọmọ ara àwọn nǹkan tí máa ń sọ fún ìyá yìí nù. Tó bá jẹ́ pé ìfẹ́ orírìn. Oh my God. Ah, àwọn ọ̀gá ọlọ irúfẹ́ yìí ni mo like. Wọ́n wá gbé madam, wọ́n gbé wọn lọ sí ẹgbẹ́ bẹ̀ yẹn, wọ́n sílẹ̀kùn fún wọn. Irú àwa tó bá jẹ́ pé onífẹ̀ẹ́ tí mo kàn lọ níyàwó tó bá lọ jó nífẹ̀ẹ́ ride bike yẹn, kẹ̀kẹ́, níbo ni mo fẹ́ gbà sí kẹ̀kẹ́ fún ìyàwó mi? Màá kàn gbà lọ́rùn ni. My friend, sit down for back. I love this family, very very lovely, and we are together, and it's very very lovely family, and we dey together for life and.
So, I'm sorry, sir. Mo ní kí sáré wá gbé fún náà ní mo mọ̀ pé ń tẹ́lẹ̀.
Orí ẹ̀ ò pé. Fáìlì wà ní desk ẹ̀. O mọ̀ pé o yẹ kó send ẹ̀ sí appropriate office. O dẹ̀ filẹ̀ ń bì.
Ẹ má bínú, sir.
Kí má bínú. My friend, give me this thing.
Ọ̀gbẹ́ni Ọláwálé Ọlákìtàn, àgbà aṣẹ́ṣe tí kì í fi ṣẹ́ ṣeré.
Ẹ filẹ̀, ó ṣe iṣẹ́ lóògùn iṣẹ́. Ẹ máa wo bó ṣe ń dán. Arábìnrin Rémídé, aya Mr. Kòfowórọlá, pẹ̀lẹ́, káàbọ̀, bó o ní? Ṣé dáadáa ló jíṣẹ́?
Ah, bẹ́ẹ̀ ni o, arapa jí dáadáa, òun náà ló jẹ́ kí n pẹ́ débi iṣẹ́.
Ẹ ó ti yé mi, ó ti yé mi. So how far pẹ̀lú mails tó send láti head office? Ṣó ti attend sí wọn?
Mi ò wo mail mi lánàá. Fóònù tí mo máa ń lò was out of my reach.
Ó tún ti bẹ̀rẹ̀, phone is out of reach. Excuse tó máa ń lò ní gbogbo ìgbà lélẹ́yìí o, ò ní ṣiṣẹ́, ò ní ṣiṣẹ́.
Ṣé mi ì ṣiṣẹ́ bẹ́ẹ̀ yẹn? Ìwọ ló mọ̀, ó ní sọ lẹ́nu.
Phone is out of reach, phone is out of reach. Ọ̀lẹ.
Get out, jọ.
Ìwọ náà get in.
Haba! Ah ah! These lovers. Ah! Láàárọ̀ kùtùkùtù ẹ ti ẹ rojọ́. Ẹ ti kọ́kọ́ gòkè náà.
Mr. Koko a fẹ́ gùnkè tẹ́lẹ̀. Ó dà, ẹ káàárọ̀, ẹ káàbọ̀.
Ọ̀rẹ́ ìyàwó mi.
Ọ̀rẹ́ ìyàwó yín tẹ́ pè mí, mi mà ní response fún.
O lè ní response. Ṣé àṣekí akọlọ máa rí kò fìyàwó tèmi lẹ̀ fẹ́ mi?
Mi Mi ì dẹ̀ wá mú dání o. Ọlọ́run bá ń gbọ́, ìyàwó yín ò ń ṣe spec mi.
Ó ṣe spec ẹ, máa wọ̀, ó ẹ máa wọ̀ ó tẹ̀ ṣe dá.
Ẹ máa gbọ́
Ó ṣe spec mi now.
Ṣèbí spec ẹ lèmi.
Yeah, Of course.
ẹ yà spec àbí? O ti get ẹ, yà spec.
Ẹ̀yin guys, ẹ jẹ́ kí n máa lọ sọ́fíìsì mi, I've got a lot to do.
Mi drag spec yín.
Lọ́wọ́ rí.
Mr. Kofo.
Baby, You have been working since you got back from work.
Darling.
Iṣẹ́ tó ṣe títí títí lọ́fíìsì, òun náà ló tún padà jókòó tí ìgbà tó délé pé kó máa rest. You know what now? It is time for you to rest, okay?
No, Kofo, I need to do it.
I get your point, but you need to rest now. Okay,
Mo ní láti ṣe àwọn calculations yìí now.
Àwọn calculations yẹn gan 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 mo fẹ́ bẹ́ẹ̀ ṣe báyìí. You know, come, come.
Oh, bá ti jẹ́ ń parí iṣẹ́ yìí now.
Má bẹ́ẹ̀ parí, I promise you, ṣé o trust me? Má bẹ́ẹ̀ parí, just come. Baby, come. Torí calculation yẹn gangan. Màmá wa ṣe ń sìn.
You like that?
Calculation yẹn gan ti yí ẹ.
You like that thing, Kofo?
Good morning, my love.
Good morning, my child.
Happy birthday to you.
Thank you.
I wish you long life and prosperity.
Thank you.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday. Happy birthday to you.
My love, this is so sweet. Thank you so much, my love. Láti ìgbà tí mo ti fẹ́ ẹ, ló ti máa ń múnú mi dùn. Mo gbà ládùúrà wípé Ọlọ́run á bá mi múnú ẹ dùn. Gbogbo àdáwọ́lé ẹ bó máa máa yọrí sí rere. O ò ní mọ̀ kúrò. Gbogbo nǹkan tó ń fẹ́ tó jẹ́ ẹ̀dùn ọkàn ẹ, Ọlọ́run á bá mi ṣe fún ẹ. Thank you so much, my love, and I love you so much.
You're so beautiful. Thank you. Thank you so much for loving me. I can't take it for granted. I love you so much. If I have to come to this world again, I will choose you over and over again.
Are you for real? Thank you.
You're everything to me.
Oh.
And may our bond and love remain forever.
Forever there.
Let's cut the cake. Okay.
Hello, Tẹ́jú. Báwo ni? Well, I'm fine too. Báwo lọ̀dọ̀ ẹ? Olúwa ṣeun. Olúwa ṣeun. How is your husband? Oh, àlàáfíà lòun náà wà, ó ti lọ síbi iṣẹ́ ẹ̀. Tẹ́jú, kí ló dé tó fẹ́ máa act fún mi? Ṣo fẹ́ sọ fún mi nísìn pé o ti gbàgbé pé ní birthday mi? Àbó rí gbogbo àwọn pictures mo send sí ẹ lórí WhatsApp? Ìwọ ńkọ́? Ọ̀rẹ́, jọ̀ọ́, jẹ́ kí n pè padà sí, please, I'll call you back. Kòfó.
By this time? Ṣé kò sí problem? Sack letter? Kí náà sọ pé ó ṣe?
Mi ò mọ̀ o. Tí wọ́n bá tiẹ̀ fẹ́ dáyọ̀ dúró torí pé rò pọ̀, ṣé mi ló yẹ kó dá dúró ni? I put in the work with so much dedication. After all of my sacrifices, the labor, the effort, this is all I got? How?
Kòfó, ṣe sùúrù. Please calm down.
Don't tell me to calm down. How do I calm down? No, tell me, how do I calm down? This is unfair.
It's okay, sweetheart. All will be fine. Màá lọ bèrè, màá ṣèwádìí nǹkan tó bá ló ṣẹlẹ̀ pàtó tó máa fi fún ẹ nírú lẹ́tà yìí. It's okay, please calm down. Calm down, please, dear. Hmm? Everything will be fine.
Kí ló ń ṣẹlẹ̀ now? What's happening?
Babe, I'm off to. Ìfẹ́ mi, kí ló ṣẹlẹ̀?
Ire. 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 Gẹ́gẹ́ bó ṣe sọ, I've been trying his number, kò wá reachable. No, tell me now, tell me, what do I do from here? Ṣé màá tún máa gbọ́n CV mi káàkiri kí mi fẹ́ máa reapply ni?
Ọkọ mi, you know the kind of boss we have. Tí n bá ti dé ọ́fíìsì, màá try láti find out lẹ́nu Wálé bóyá ó lè ní idea nǹkan tó ṣẹlẹ̀. But mo really need láti ṣe investigation. Mo fẹ́ mọ̀ why tó ṣe jẹ́ pé ìwọ nìkan No sack nínú gbogbo àwa tá a wà lọ́fíìsì yẹn.
Why me?
Baby, yeah, come. Come to mama. Have a kiss. Hmm? Promise me you'll be fine.
Okay, I'll be fine.
That's my darling. All right, let me quickly start going.
Take care.
Bye there. Yeah.
Bye.
Honestly, kò tiẹ̀ yé mi. I don't know what to think about it.
But why Kòfó? Pẹ̀lú gbogbo sacrifice ẹ̀ àti contributions ẹ̀ nínú iléeṣẹ́ yìí.
Nǹkan tí kò yé mi gangan nìyẹn. Àní immediately tí mo ṣe gbọ́ information yẹn, kíákíákíá ni mo pè é lórí aago. Ìwọ ni o gbé náà. Tó bá yẹ pé o gbé, bóyá wàá lè rescue situation yẹn gbà yẹn.
Oh my God.
Ah, ó dùn mí o.
So lẹ́nu kan ṣá, ọ̀gá ti lọ sí abroad.
Ọ̀gá ti fly ti pẹ́. Ọ̀gá is gone. Maybe later. Ọ̀gá is gone. For now, there is nothing we can do. Ah, ó dùn mí o.
Lóòótọ́.
Seriously, I felt so weak. Ọkọ mi, olówó orí mi, ọmọ ẹlẹ́wù wọ̀yíwọ̀yí, bó wo àwọ̀ dúdú àwọ̀ pupa, bó bá tún wo àwọ̀ míì rẹ́súrẹ́sú. Adé mi tó wọnú ọjà tó dé sọ elépo tó yọ̀ gẹ̀rẹ̀. Kàkà kélépo bínú, ìṣe ló tún bomi fún. Ìfẹ́ mi, mi ò ní fẹ́ kó bára jẹ́, torí ìrètí ṣì ń bẹ fún gìtá abẹ́ lórí.
Ó ṣé gan, ìyàwó mi. Mo dúpẹ́. I'll be fine.
Mo sì ní ìwé ẹ̀rí mi. Tí ẹṣin bá dání, a máa ń tún gùn ní. Ṣorí Chief Lawrence yẹn, ó kọ̀ ká ẹni tiẹ̀ ni o. Ọlọ́run tèmi sìn, ẹ́ á tẹ́rọ̀ títí ẹ̀.
That's my husband. Bẹ́ẹ̀ ni ọkọ mi. Bá òkú, ìṣe ò tán. Ṣùgbọ́n nǹkan kan tí mo mọ̀ tó dá mi lójú rí ni pé láìpẹ́ láì jìnnà, Ọlọ́run á ṣe eléyìí tó dá nínú ayé wa.
Àmín.
Ẹlẹ́dẹ̀. Darling, I'm off to work. Where are you?
I'm here, baby.
What? What are you doing? Kí ló ń ṣe, ọkọ mi?
I'm making breakfast for us. Mo kàn ní pé. You know you be going to work this morning. Mo wá ní kí sáré bẹ́ẹ̀ ṣe nǹkan kékeré kan.
Baby, please, don't worry, don't worry.
Kó lè fi nǹkan sínú.
I'm running late already. Let me just take a bite.
Okay. Great.
Thank you.
Be careful. Oh, hold on, hold on. Uh-huh.
Thank you. Ah, ah. Ó ti dùn jù náà.
Ó dùn jù. Ó dùn jù.
In fact, mi ò mọ ẹni tó dùn jù nínú ìwọ àti tíì.
Kí ló ń ṣe ẹ́ ṣe máa fi ń wé tíì ni? Eh? You like it o?
It's just a comparison.
I know, but anyways, kò tiẹ̀ burú. Mo fi yín wé tíì tó dùn. Èmi fúnra mi dùn. Èmi ni mo dẹ̀ ṣe tíì tó dùn. Kí ni ẹ̀mí yẹn? Double dídùn.
Máa tọrẹ. Ah, okay.
Ó dẹ̀ mú sí, mú sí. Ṣé mi náà lè mú bẹ́ẹ̀?
Ah, of course, sure.
Ó dùn, ó dùn, ó dùn, ó dùn. Ó dùn lóòótọ́.
Take this one.
For what?
Mo rántí pé lánàá sọ fún mi pé provisions ti tán. So 30K yìí kò kó fún Selim kó lọ bá wa get the provisions mi bá kó fún fúnra mi. But it won't be good enough. You know you are the man and I don't want to hurt your ego.
Babe, kò tó yẹn. I still have some money with me. You know, okay, tí yẹn bá ti tán, màá mọ what next to do. But for now, I'm okay.
Owó tó ní yẹn kò gbúdọ̀ tán. Ọkùnrin ní ẹ̀ náà. Jẹ́ ká tọ́jú ẹ̀, ká sì máa ná ilé lọ wẹ́rẹ́wẹ́rẹ́. Tó bá yá, a máa fọwọ́ kàn yẹn. Ọkọ mi, gbà.
So kí n gbà.
We are in this together. My love, we are one, not two. And I believe very, very soon, this eclipse will soon be over.
I know, I know.
I love you.
I love you too. I love you. Babe, I don't know what I would have been without you. You are just God sent to me. Bí ayé bá ń jẹ́ ayé, tí èèyàn sì ń jẹ́ èèyàn, ah ah, mi ò ní dá ẹ. I love you so much.
Thank you, my love.
And I'm ready to do this with you forever, till eternity.
It's a forever deal.
Look, you know what? I have a new pet name for you.
Really?
I swear to God.
So kí wá lorúkọ yẹn o?
Pet name tó fit ẹ, tó fit ẹwà ẹ, tó fit ìwà ẹ. Òjìjí mi.
Ah!
And that's because you are my shadow.
I love that.
You know, anywhere you go, go.
That sounds Beautiful. Okay?
Anywhere I go, you go.
Wow, I love that. Oh, thank you so much.
You're welcome, baby. I love you.
I love you too. I love you more. Mr. Koforola, I'm running late. Please
Running late. That's sorry, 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 my bad. No, no, come, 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 come. No, no, come, come, come.
Thank you.
Is it fine?
Ẹ pẹ̀lẹ́ ma.
Ẹ wọ́n fẹ́ jáde ni ma.
Mr. Lover Boy, ah ah, má fìfẹ́ pa mí now.
Àwọn gan nífẹ̀ẹ́ lọ́wọ́.
Mo sọ̀rọ̀ lọ́jà ní kí
Sorry. Ẹ̀yin tẹ̀lé wọn jáde ní sà.
Mo tẹ̀lé lánàá.
Ẹ má bọ̀. Ṣé kí n sí géètì fún wọn ni?
Ẹ má ṣì kọ lọ tì í sípa. She get my friend.
Ẹ má bọ̀.
I love you, baby.
Ah, I love you too.
You love.
Sorry, sir.
I love you.
Mọ́mí, ẹ̀yin mẹ́yìn wá. Ẹ mẹ́yìn jáde. Ẹ bá ẹ bá backward, ẹ backward never. Ẹ bá ẹ má pẹ́. Ẹ má pẹ́ mà. Ẹ má pẹ́. Yeah. Yeah. Ẹ má pẹ́ mà.
Kí ló ń ṣe ẹ́ láàárọ̀ kùtùkùtù tó sáré ń gbọ̀n báyìí? Ó tún lọ mú nǹkan àbí?
Mi ì mú kankan ojú
ojú sọ I love you sí àwọn mi ò ń sọ I love you too.
Ẹ má bínú sá, ó kàn já sí mi lẹ́nu. Mo rò pé mi àti Ramota lájọ wà ní, mi mọ̀ pé ẹ̀yin ni mo reply.
Ramota.
Àti pé ọ̀gá, mo enjoy yín, máa enjoy yín, ẹ̀yin àti madam. Ìfẹ́ tí bàbá mi àti màmá mi tí wọ́n lò síra wọn, òun lẹ́yìn náà ń lò. Ó kàn yẹ pé bàbá mi máa ń lọ bí iṣẹ́, ìyá mi máa ń lọ bí iṣẹ́. Ibi tífẹ̀ẹ́ tí yín tún lè dé, madam nìkan ló ń lọ bí iṣẹ́, ẹ̀yin ò lọ mọ́ lẹ́nu ọjọ́ mélòó.
Ẹjọ́ ẹ̀ ti pọ̀ jù. Kò ṣáà máa rojọ́ bí tututututu. Are you a parrot?
No, I'm not, I'm a pilot.
You are what?
Ah, sorry, sir. Ah! Ah! Ọ̀gá ẹ̀ ti bá a tó ní Joshua Àjàrí o. Abáyọ tẹ̀ fi lọ bí iṣẹ́ mọ́. Ó dàbí pé iṣẹ́ boxing lẹ́fẹ̀ẹ́ máa ṣe nísìn. Ọ̀gá rẹ̀ sakra mi sá. I love this madam. Ọ̀gá wọ́n ti rámọ̀lá àti ewédú wọn mọ́ tán sí mọ́.
Wálé, please, I'm so sorry. Wálé, jọ̀ọ́ má bínú. Bọ̀ Wálé, irú ojú wo ló fi wò mí sàn?
Irú ojú wo ni mo fi wò ẹ́? Mi ò fojú kankan wò ẹ́ náà. Okay, let me confess. I just happen to experience a hardworking lady. Mo then admire hard work. That's all.
Ẹ ṣé o. Just that hard work don't pay sometimes.
Hard work pays, okay? We just have to keep keeping up. Sure, me, yeah. But then again, ìwọ tó yẹ kó máa sinmi once in a while. Òun ní ń sìn, ó ṣe ń ṣiṣẹ́, kò lọ fún break.
It's never my fault. Ọ̀gá ni mo ní láti send the mail yìí, very very important today.
Ẹ pẹ̀lẹ́ o, ẹ̀yin tọ́gà máa ń fún yín ní mail láti submit.
Ìwọ ló mọ̀.
So tell me, how is he? How is he keeping up?
He's trying. But Wálé, kò easy fún rárá o.
Kò lè easy fún, kò lè easy fún bẹ́ẹ̀. Ṣùgbọ́n mo mọ̀ wípé òkùnkùn kì í ṣú kí ìmọ́lẹ̀ má padà tàn. Ó ń ṣọmọ olókùú bẹ́ẹ̀ ni o, ṣùgbọ́n à ń sin alààyè pẹ̀lú òkú. So just relax, everything will be fine. Okay?
O ṣé ọ̀rẹ́ mi, thank you so much. Don't know how I would have coped without you.
Ah, wàá cope. O gbọ́dọ̀ cope, o ní choice. That's why I'm around, I guess. Huh?
Thank you so much.
You're welcome.
O ṣé gan.
So how far? Hope pé ó ń ṣáà ń submit application, ó ń apply fún iṣẹ́ mi.
Sure.
Right?
Yeah, sure.
Ó dà bẹ́ẹ̀ yẹn, it's good. Mo gbàgbọ́ wípé láìpẹ́ láì jìnnà, Dùn lọ́sàn máa so.
Thank you very much.
Yeah. Mo ń gbọ́ ẹ̀, mo ń gbọ́ ẹ̀. Kí la fẹ́ bọ́ lọ́hùn? Àti try ibòmíì náà ni. Kò sí problem, àwọn máa tì í náà ni. Ọmọ ẹ ń kọ́ ọmọ ẹ tó máa ń fa ìjọ̀gbọ̀n yẹn. Jùmọ̀, ẹ̀hẹ́n. Ó yìn fa ìjọ̀gbọ̀n. Kò lè change, bàbá ẹ̀ ló fi jọ. All right, all right, all right. I'll get back to you. It's okay, no problem. Ọmọ ẹ tó ti ń fa sìgá. Selim!
Ẹ sá bàbá sá.
Kí ló ń ṣe nílé yẹn?
Ẹ mo fẹ́ kírun, mo ń kírun ni sà.
Òun kírun?
Bẹ́ẹ̀ ni sà.
Òun kírun everywhere ń ru sìgá báyìí. Èmi ló máa wọ̀n ni pé wọ́n máa fa sìgá nu compound yìí. Ó dàpọ̀ tí ríṣẹ́ síbòmí àbí? No, tell me, o ti ríṣẹ́ síbòmí. Let this be the last time tó máa fa sìgá nu compound yìí. Gbà lọ́wọ́ mi. Ló bá ń ra bọ̀kọ̀ tó wà mí supermarket wá fún mi.
Bẹ́ẹ̀ ẹ ọ̀gá, àwọn nǹkan tẹ́ kọ sí báyìí ti pọ̀ jù. Ẹ mọ̀ pé èmi ò fi bẹ́ẹ̀, báwo ni mo ti fẹ́ kà á fún wọn lọ́hùn pé mo fẹ́ ra nǹkan báyìí, mo fẹ́ ra ilé mi?
Ṣé mo ní o kà á fún wọn ni? Torí tí ẹ bá kú, orí àwọn tó fẹ́ lọ bá ń bẹ́ òkú. Ṣáà fọ́ ní list yẹn, wọ́n máa kó ọjà fún ẹ.
Ó ti yé mi sà. Ṣé ní ìsinmi máa lọ ni àbí?
Bó ṣe ń rùn. Ẹ má lọ sìn lọ lọ́la. Come on, get out for me, kó bá ń get àwọn kan tí mo rán iṣẹ́. Ẹ bóyá rìn. Sìgá yìí náà ló
Kofo, what are you still doing on laptop?
I'm trying to send Mo jẹ́ pẹ́ tí mo ṣe náà, mo ṣe send àwọn mail kankan náà.
It's okay, it's okay. Oh, you understand. Mo need it badly. Sórí gbogbo ara mi, I need you to massage it. I need it more like, more than what?
Màá massage wo bá jẹ́ pẹ́ tí mo ṣe.
Kofo, mo rántí nǹkan kan.
Kí ni ẹ̀?
Báwo ni àwọn company tó submit CV ẹ sí?
Gbogbo wọn serious jàre, wọ́n kàn sọ játijàti. The only one tó ti respond.
Okay.
Only the only available position is for a storekeeper. Èmi, storekeeper. Kò make sense now. Mo bá tiẹ̀ wo iṣẹ́ yẹn, jẹ́ pé owó yẹn tún make sense. Ó mọ̀, but.
Bí èlò náà wá offer ẹ̀?
₦80,000.
Níbo ni company náà wà?
Ìkẹjà.
Eh?
₦80,000, màá dẹ̀ máa kúrò ní Àjà láàárọ̀ kùtùkùtù, máa lọ sí Ìkẹjà lójoojúmọ́.
That is At all.
Kò worth ẹ̀ náà, kò tiẹ̀ Kò worth ẹ̀.
Ọlọ́run á kúkú ṣàánú wa. Gbọ̀ngbà tí mo wà ní ọ́fíìsì lẹ́nu, èmi àti Wálé sọ̀rọ̀. Ó wá sọ fún mi pé uncle kò wọ́n dé láti abroad. So wọ́n ní company mi wọ́n need ẹni tó máa bá wọn manage ẹ̀.
Okay.
Although mo ti submit CV ẹ o, ṣó dẹ̀ mo ra àwọn ará abroad, protocol pọ̀. So wọ́n wá ní táwọn bá ti go through ìṣá, àwọn máa pè pé a kò wá fún interview.
I mean, that's a very juicy offer. So kí ló dé tí Wálé ò fẹ́ fi bá ẹ̀gbọ́n ṣiṣẹ́?
Èmi náà bí o, mọ̀ nǹkan tó sọ fún mi ni pé wọ́n ní accountant or chartered accountant ní kó bá wọn manage ẹ̀. And ṣé o mọ̀ pé kíní ni Wálé ṣe?
Economics, yeah, correct.
So That's the reason.
Okay.
Ọlọ́run á jẹ́
Fingers crossed. I mean, Ọlọ́run bá wa ṣe. Tọ́lọ́ bá ní tèmi ní jẹ́ tèmi, bá máa ní tèmi kan.
Oh, baby, mo need it.
Mo ti gbọ́, mo ní ìdánwò tó fẹ́ sọ náà nìyẹn tó bá ń dọ́gbọ́n kínní. Gbólé náà la mọ̀ ṣe. Báwo lè ní sound rẹ̀? Mi ti bẹ̀rẹ̀ ṣe mú gan.
Wale, thanks so much. Ah, in fact, if not for you, I'm so, so happy. Nípasẹ̀ báyìí sìn, ọkọ mi ti doníṣẹ́. In fact, ah, iṣẹ́ tó tiẹ̀ tún wá rí sìn, ó better off eléyìí tó ń ṣe tẹ́lẹ̀. Ah, inú mi dùn gan ni o. Thank you so much.
Ọlọ́run ni, Ọlọ́run ni. Kò tọ́pẹ́, kò tọ́pẹ́ actually, a kì í dúpẹ́ ara ẹni. So mọ̀ pé èmi mọ̀ wípé ibí ni uncle mi máa ń base. Torí ẹ̀ mo fi sọ pé ká wá ká wọn mọ́ bí. Yeah, and secondly, wọn ò tiẹ̀ ní pẹ́ padà. Nítorí kò ń ṣe bí ní family wọn base. Yeah.
Oh, really?
Yeah. Ó dẹ̀ kúkú mọ̀ wípé ojú àwo làwo fi ń gbọbẹ̀.
Exactly.
Torí ẹ̀ lèmi àti ẹ ṣe wá síbí. And now, Kòfó ti ríṣẹ́.
Olúwa ṣeun.
And everybody is fine.
Thank you so much.
Pẹ̀lẹ́.
Thank you.
We can go now, right?
Yeah, sure.
Mo ti gbàgbé key. Má bínú.
No worry.
Mr. Kofo, ẹ̀yin lẹ ń drive bẹ́ẹ̀ ni, kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Kí ló ṣe pẹ̀lú ìyàwó mi?
Èmi àti ìyàwó.
Kí ló ṣe pẹ̀lú ìyàwó mi?
Mr. Kofo, kí ló ṣe?
Kí ló ṣe pẹ̀lú ìyàwó mi?
Kí lè gbogbo eléyìí náà? Okay, okay.
Ó dára yẹn ní. Kí ló ṣe pẹ̀lú ìyàwó mi? Kí ló ṣe pẹ̀lú ìyàwó mi? Are you mad? Get in the car now. Get inside. Get inside the car.
Mi lè, okay, okay, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú, mi ò ṣe anything, mi ò ṣe anything pẹ̀lú ìyàwó mi.
Kí ló ṣe? Kí ló ṣe? Kí ló gbé fún? Kí ló gbé fún? Kí ló gbé fún?
Okay, ẹ bá.
Kí ló gbé fún?
Ah! Ah! Oh! Ah!
Ìyàwó tèmi àti Wálé ní hòtẹ́ẹ̀lì. Àṣé àlùwàlá olóńgbò Wálé ọgbọ́n àti kẹ́ran jẹ ni.
Hey.
Very good, very good.
Ọkọ mi.
Just hold it right there. Okay? Imú mà níkà o. If not, evil people like you should be stinking. Ó yẹ kó máa rùn ni.
What have I done?
What have you not done? Wọ́n bi mí léèrè wípé kí ló ṣe? Ní ìwọ akọ ajá abìnrin òsì lẹ́sẹ̀. Ká ní mo mọ̀ ni, mi ò bá ti pọ̀ sókè rajà.
Excuse me. Tí Fẹ́ bá fẹ́ bá mi sọ̀rọ̀, ó better kó yọ̀nà nú ẹ̀. Torí mi ò gbólòlò.
Báwo ló ṣe fẹ́ gbọ́? Ọ̀ lè gbọ́ náà o. Gbàtẹ́ pé ó busy ní hotel and you were doing rubbish with Wálé. Ẹ oníranù ìyàwó, olóṣó, aṣẹ́wó.
Bàbá, ọkọ mi. Ah, enough of all these things you are calling me. Lóòótọ́ èmi àti Wálé lọ sí hotel, but you should have asked me what I went to do.
Bẹ̀rẹ̀ sọ̀hún. Kí ló lọ ṣe lóòtẹ́ẹ̀lì? No, tell me, kí ni ọkùnrin àti obìnrin máa ń ṣe lóòtẹ́ẹ̀lì? Oh, ẹ lọ ka Bible, àbí? No, talk to me now, ẹ lọ ka Bible, Bible studies. What?
Ah! Kofo! Ah! Come over you. Kofo now.
I will show you a loser is. Eh? Ṣèbí ló fẹ́ ya aṣẹ́wó nínú ẹ̀? Before kó tó ya aṣẹ́wó yẹn, máa Ire, ire, mò ń bẹ́ ṣeré nìyà, mò ń bẹ́ ṣeré nìyà, kò tó yẹn, ìjọ tó lọ jọ jọ jí, don't do this to me, ire, jọ.
My darling, baby, I've missed you. Sweetheart, honey, let's just thank God. Kofo. Kofo. Kí ló ṣe Kofo? Bọ́ èmi àti òní. Kofo. Sweetheart. Darling. Kofo. Ìwọ ni mo bá sọ̀rọ̀.
Yes, kí ló dé náà? Ah ah, ó dẹ̀ ń pè mí látàárọ̀, ṣé mo ní mi ò gbọ́ ni? Ah ah, àbí mo sọ kí mo ti dákú ni? Ó dẹ̀ ń pè mí pé àdìtí ló ń bá sọ̀rọ̀.
Bọ̀ Kofo, kí ni mo ṣe fún ẹ? Mo notice pé àtìgbà tí mo ti dé láti ibi iṣẹ́ ló ti fẹ́ bá mi sọ̀rọ̀, ló ti ń ṣe bákan. Is there something wrong?
Wo wo wo, tó bá ní ọ̀rọ̀ tó fẹ́ sọ, tètè máa sọ́nsìn, because bó ṣe ń wò mí, inú ń bí mi gan o, mo jẹ́ lè change ẹ̀ fún ẹ o.
Sorry. Bọ̀ Kofo, kí ló dé tó lọ síbi tí Wálé ní kó wá?
Because I'm not interested.
You are not interested, Kofo. Why will you tell me that? You are so eager to get this job. Ọmọ yìí àdúrà tá a gbà nínú ilé pé kò lè ríṣẹ́. O tún wá ríṣẹ́ yẹn tó wá sọ fún mi pé you are not interested.
Excuse me. Tí mo bá ń wáṣẹ́ tẹ́lẹ̀, tí mo bá wá ní mi ò wáṣẹ́ mọ́, ṣé dandan ni? No, tell me, ṣé dandan ni? Àbí ṣé dandan ni kí n gbaṣẹ́ látọ̀dọ̀ Wálé ni? Tí kan mi ò bá sí ń bẹ̀, why must it be from Wálé?
But darling. Ah! Ah! Yeah. Kofo.
Eh? Ire, really?
Really? Wálé, ó kì í ṣẹni tí mo lè máa parọ́ fún. Àtìgbà tí mo ti dé ọ́fíìsì, gbogbo àwọn tó ń béèrè lọ́wọ́ mi, I kept on lying to them. Pé mo ṣubú lórí stairs.
Irú kí la fẹ́ pè lè bá nítorí Ọlọ́run? Ìgbà wo ni Kòfó di jàgídíjàgan débi pé ó wá ń na obìnrin?
Kò yé mi o. In fact, láti ìgbà tèmi àti Kòfó ti fẹ́ra, kò ṣe owó èsókè nà mí rí. Up till this moment, ṣe ló dàbí pé mò ń lálàá.
Eléyìí yà mí lẹ́nu. This is serious. Ẹ̀hẹ́n, ṣé wọ́n wá pé jókòó kò tiẹ̀ béèrè lọ́wọ́ ẹ pé kí lẹ́ṣẹ̀ẹ́? At least you must have done something, maybe you don't know. Ṣó béèrè lọ́wọ́ ẹ̀?
Wálé, ìgbà sọnù, ò ń béèrè àmì. Ṣebí tó bá rí gbá ló máa rá mi. I can't talk to him in the house. Kò fẹ́ gbóhùn mi sétí.
No, eléyìí ti kọjá o. This is very serious. Ẹ̀ ṣé èmi lè pè kí n tiẹ̀ bá sọ̀rọ̀?
No, no, no. Ah, má bá sọ̀rọ̀. I will be fine. Please, don't ask him. I will be fine.
You are not fine.
Yes, thanks for the care.
Mo fi mí lẹ̀, ìwọ ni thanks for the care. Ah ah, wọ́n lu ẹ̀ ń sọ pé kí n má call. Mo lè bá sọ̀rọ̀ náà.
No, please.
Ó dáa, mo ti gbọ́. Castle International file ẹ̀ ń kọ́. Láì gbogbo eléyìí o. Ah ah. Kò fún. I don't know him to be. Fún mi, má stress àìṣà gbé.
Ràmọ́, kí ni mo ṣe ọ náà? Mo ní kọ́ yé mọ̀ pè mí. Ah, èmi ní mọ̀ pé èwo ni pípé wèrè gan lẹ́nu iṣẹ́.
Ẹbí mi mọ̀kọ́, mo miss rẹ ni.
Mi sì wèrè wo? O mi sì mi sì ẹ tí wọ́n bá mi sì mi ṣé kémi mi sì sẹ́ tèmi ni.
Ó dáa, mọ́ bínú. Eré ijó ni, níjọ́ wo la ṣe part two rẹ̀?
Eré wèrè wo? Eré wèrè wo?
Kó ṣe kí ni wèrè tó ń fún yàn mú náà, òun ló fà tara yàn, tara yàn ò lélẹ̀, tara yàn kàn lé gbogbo gbà tó ń lé gbogbo gbà. Èèyàn bí gbà kéèyàn máa kíkí níbọ̀ nù ògbé káàkiri. Ẹ mo ti gbọ́, ah, a máa ṣe part two.
Eléri ibú ni ọ́, kí n mọ̀ ta fún ọ. Kì í ṣe nǹkan tẹ́mi ta fún ọ ní ṣiṣẹ́ burúkú lára rẹ o. Tí ẹ wà lára rẹ tẹ́lẹ̀.
Sọ̀rọ̀ gbọ́, tẹ̀ wo ló wà lára rẹ̀? Tiẹ̀ gan wà lára tiẹ̀. Ọ ti fẹ́ràn kíní jù, nǹkan wo nǹkan òun tó wọ bọ̀rọ̀ ni. Ah, bẹ́ẹ̀ wọ́n bá fẹ́ ṣe kíní náà, ọ ni mo ti fẹ́ kọ́ mu, mo ti fẹ́ kọ́ mu, mo ti fẹ́ kọ́ mu. Máa pè tí bá ti kó òǹbí sẹ́, máa pè é.
I love you.
Fi lọ́ọ̀fù wèrè lẹ̀, lọ́ọ̀fù wa tíntín, yàlọ́ àlọ́sítù kòkòrò ẹ̀ lọ. Ìmọ̀ ká tí mo ṣe ra wọn bí ìgbà tó jẹ́ pé ìyá kìíní jẹ́ láyé tó wà. Àgbo olórí burúkú tó dẹ̀ bẹ̀rẹ̀ sí gbé káàkiri, òun náà ló ń dá wàhálà lẹ̀ sí yàn lọ́rùn. Ẹ pẹ̀lẹ́ sà.
Ìwọ náà pẹ̀lẹ́ sà. Ta ló ń bá sọ̀rọ̀ látàárọ̀?
Ẹ ṣé lórí fóònù sà?
Lórí afẹ́fẹ́.
Ẹ àwọn ọmọ mi ni wọ́n pè mí láti.
Àwọn ọmọ rẹ ló pè ẹ́ tó ń fẹ́ nìkan tí ara ẹ fi ń le. Ah, ah. Ah, kí ló ń bẹ lọ́wọ́ ẹ̀ jẹ́ ń wò?
Ẹ kí ni fóònù ni?
Lo ìtẹ green yẹn mò ń sọ. Rókè rókè mo rí tẹ́lẹ̀, mo ti rí.
Smackdown apps.
Smackdown.
Bẹ́ẹ̀ ni sà.
Ó mà tún ní coffee flavour.
Irọ́, wọn ta kí ni ẹ flavour síbẹ̀.
Kí ló ń sọ? Kí ni mo sọ? Kí ló ń sọ? Kò sí flavour.
Bẹ́ẹ̀ ni sà, wọ́n.
Kí ló ń sọ lẹ́nu?
Ah, ọ̀gá bẹ́ẹ̀.
Taste ò bad, ó wà okay. Kò bad, ibo ló ti rà á?
Ẹ àwọn kíní ẹ company àwọn Ramọ ni wọ́n, Ramọ ni wọ́n máa ń ṣe.
Ramọ, ah, Ramọ girlfriend ẹ?
Kò ṣe pé girlfriend mi ni, ọ̀rẹ́ mi àjọ wà ní sà.
Ọ̀rẹ́ ẹ ni?
Bẹ́ẹ̀ ni.
Ó dẹ̀ wọnú yàrá, ó dẹ̀ ń tilẹ̀kùn mọ́nú yàrá.
Ẹ tí yàrá mi bá dọ̀tí, ó máa ń bá mi tẹ́ bẹ́ẹ̀dì ní sà.
Abẹ́ tẹ́ bẹ́ẹ̀dì, àtúbẹ̀ nulẹ̀, àtúnú bọ́dì ẹ̀. Very good, very good.
Ah, ọ̀gá, ẹ rọra mu kínní. Ah, èmi mọ̀ pé máa ń múrú àwọn kan báyìí.
Mo like ẹ gan.
Èmi ṣe bíbí àwọn Michael Jackson àti kínní àwọn MC nìkan lè máa mú ni, èmi mọ̀ pé tó máa múrú nǹkan báyìí.
Ìwé ni Michael Jackson, ìwé MC, kí ló ń sọ lẹ́nu? Gbogbo ẹ̀ mo mú, èmi mọtí gan, mo ń ṣáyé gidigidi gan ni.
Ọ̀gá, ẹ kàn fojú dèmi náà ni o, tí Rámọ́ tó bá gbé kínní wa, èmi gan náà ń pè ní babu, I live in the zoo.
You live in the zoo.
Zazu.
Zazu.
Ah.
Abẹ́rẹ́ ni mo tẹ̀lé lójú ẹ̀ pé ojú tó ń gbé ní zoo, ó jọ bàbú. Ẹ ṣé mo tó máa ṣẹlẹ̀ ń sìn?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ wá ń pe Rámọ́tà, wà ní kó wá rí mi. Tó bá dẹ̀ ń bọ̀, kó oríṣiríṣi àwọn nǹkan báyìí wá tó dá fara.
Fún yín sà?
Kó wá fún mi, máa sanwó gbogbo ẹ̀.
Irọ́, fún irú àwọn nǹkan báyìí?
Yes.
Èmi ò mọ̀ pé ẹ ní interest nínú àwọn nǹkan báyìí.
Interest mo ní eléyìí, eléyìí, eléyìí o, eléyìí Smackdown herbs yìí ó wà okay.
Ẹ pẹ̀lẹ́ sà, ẹ pẹ̀lẹ́. Ah, nǹkan tẹ́ máa ń mú yìí. Ọ̀gá mọ títọ́ wọn sọ̀gbọ̀nù.
Káàṣẹ.
Ah, ẹ, Mo kàṣẹ.
O ti get ẹ bẹ́ẹ̀.
Mo kàṣẹ. Àfẹ́ mo wà kásá. Sọ́gà máa mọ orú nǹkan báyìí ni. Mo gbé ọ̀gá máa dájẹ́ gbàgbàgbàgbà. Ha ha, ọlọ́mọ kan tán mọ́, ọlọ́mọ jẹ́ kí wàhálà ṣẹlẹ̀ sí mọ̀dámù tí rógò lè gbà ní sí. Kọ́lọ́mọ jẹ́ ha Ramọ́ Ramọ́. Wọ́n dẹ̀ introduce mi sí kinní network kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, wọ́n náà fowó síbẹ̀, wọ́n ń gba kinní kan. Kọ́lọ́ Ramọ́ lọ dàbí MMM tó kàn crash lójijì gbà. Irọ́, kò lè rí bẹ́ẹ̀. Tí wọ́n bá sọ pé ó ti lọ, ìdánwò. Ẹ wá pé olùsí ẹ̀, olùsí ẹ̀ náà ló kù.
Ẹ dúró náà, èmi ni mi ò fura láti ilẹ̀ o. Eré kí ni ajá ń bẹ́kùn ṣe? Ah, ah. Ọkùnrin ń bá ìyàwó tèmi ṣe bestie. Mo dẹ̀ gbà. Ṣebí mo gbé ire sórí bẹ́ẹ̀dì ni, ó dẹ̀ ní ọmọ ilẹ̀ ńlẹ̀ lòun. Nǹkan tí ojú ọmọ ilẹ̀ ńlẹ̀ máa ń rí, máa fi hàn. Ó dà pọ̀ náà lọ dé yẹn.
Listen. Kofo, mú kí ẹ.
Come over here. Come over here!
Kofo, but this is not fair.
Omi, ohun tí n bá ti bí ẹ́, òun ni kò dáhùn. Kí ni aago ẹ sọ? Mo ní kí ni aago ẹ sọ? Past 8. No, past 8. Àwọn àgbà ti sọ̀rọ̀. Ó ní tí ìyà ńlá bá gbé ní ṣánlẹ̀, àwọn kéékèèké á máa gorí ẹ̀. Nítorí mi ò ní iṣẹ́ lọ́wọ́, ó wá sọ mí di igbá ìkólẹ̀, right?
Mo lọ.
Keep quiet! When I'm talking, you don't talk. You're a fool. A nitwit. Aláìjámọ́ kankan, oníranú obìnrin. Ìwọ kò lé látàárọ̀, olórí ìrìnkúrìn yẹn, ó rántí pé o máa sóúnjẹ fún mi nílé, àbó rántí pé o fọkọ sílé. Sórí ọpọlọ tó sí lórí ẹ̀yìn máa kó ẹni ọpọlọ lé.
Ọba! Jésù ọba gbà mí! Ọba!
Ṣe bó ló ṣe bẹ̀rẹ̀ owó nàbí ni? Torí ìyá yẹn wàá ṣe máa jẹ́ ń sìn oníranú obìnrin. Ọmọ tó níyàwó ò ní sùn, òun náà ní fojú korun.
Ẹ pẹ̀lẹ́ sà. Sàn gbà, we are still in power, sir. Ẹ kú fàájì, sir.
Báwo ni?
Dáadáa ni, sir, I'm fine.
Sọkòtò fẹ́ sọ, you are still in power.
Ẹ nǹkan tí mo ní kí n sọ fún yín ni pé kí ní tẹ́ni kí n bá yín arrange ti ọ̀dọ̀ Rámọ́, ó ti dé àti arrange gbogbo nǹkan.
Ó ti dé.
Bẹ́ẹ̀ ni sà.
Ló tún wá lọ rojọ́ ní kó wọlé.
Kó wọlé sà.
Kó wọlé, kó dẹ̀ gbogbo kíní ẹ̀ wá.
Ẹ èmi rò pé fẹ́ wá sẹ́nu géètì wa mọ́ ni. Sorry sir.
Màá bẹ́ńkì sọ sórí òpè ni.
Sorry.
Ajé o! Ògúngún nísọ̀ o! Ẹ o! Ẹ! Ẹ!
Kí ló fariwo?
Onísọ̀
Ẹ irọ́ ọkàn bó ṣe máa ń polówó àgbo ni.
Sẹ̀límù. Mo lọ́mọ mi wáyé.
Ọgbà ẹ̀wọ̀n ni àbí wọ́n ni bó ṣe máa ń polówó àgbo ẹ̀ nù ẹni tí mò ń sọ yìí.
Jókòó, jókòó.
Ṣé kò jókòó ni? Wọ́n ní kò jókòó. Jókòó.
Mi ì lè jókòó sórí ibi. Ẹ jẹ́ jókòó sí.
Láì sàbò kí tó ń tẹ̀lé ẹ bọ̀ mọ̀jẹ̀ ìyá rẹ̀ mọ̀jẹ̀ yẹ. Bó ṣe máa ń ó máa ń ó máa ń entertain àwọn customer.
Ó ti yé Ó ti yé.
Ọ̀ lè yọ̀ ṣubú síbi ìdúgbò lọ fẹ́ wọ̀ ni àbí kí. Bóyá máa ń ṣe nìyẹn.
Salim.
Sir.
Straight to the point.
Ọ̀gá sẹ́rí eléyìí gangan òun náà ń pè ní smackdown app.
Kí ló pè é?
Smackdown app.
Smackdown app. Okay.
Eléyìí tẹ́ bá gbé lura àwọn màdámù mọ̀ o, màdámù nìkan ò lè jẹ́ tán. Tó bá tún wá jẹ́ pé ẹ ní àwọn ọwọ́jà irin níta, àwọn náà tó jẹ́ bẹ́ẹ̀ tó jẹ́ pé ẹ má jẹ́ lọ bẹ̀, ẹ má jẹ́ lọ bẹ̀.
Mi ìmọ̀ tó ń sọ, ó ti yé mi bẹ́ẹ̀.
O nù.
Ẹ gbá sórí tébùlù ní kan.
Ọ̀gá ní kò gbé wá sórí tébùlù sáàfù wọn. Báwo ni ṣiṣẹ́ bá wọn máa di ilé ọ̀daràn? Sáàfù ọ̀gá.
Ọ̀gá.
Ọmọọṣẹ́.
Ẹ ǹlẹ́ bàbá wa. Sẹ́rẹ́lẹ̀ tẹ́ ẹ bá gbé lura bàbá wa. Sáwọn màdàmú bẹ́ńlẹ̀.
Má béèrè kí n question tí kí ló kàn.
Máa sọ̀rọ̀ ẹ lọ, mọ̀ ń gbọ́ ẹ.
Nítorí ẹ fi sí nọ́mà, ẹ gbọ̀n sí nọ́mà, ẹ tàn kẹlẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n.
Sẹ̀límù ọlọ́bàwé yà o.
Ó lágbára.
Ọ̀gá ẹ délé yìí nù, eléyìí ti wálé, eléyìí tẹ́ ẹ mọ ibi gbà tẹ́ kan mọ nǹkan.
Ṣé màá wá waste ẹ ni àbí owó kọ́ ni mo fi rà ni?
Ẹ bóyá kẹ̀dá mú gbà náà.
Ah, ṣé ẹ lè parí iṣẹ́ yìí báyìí?
Àìjẹ́ kan mọ̀, tán bá lè parí àní bẹ̀rẹ̀.
Ẹ má bínú.
Ẹ jẹ́ kan bó fún wọn. Ọ̀gá gan mọ̀ pé Ẹ jẹ́ kó bá yín bu dáadáa.
Díẹ̀ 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 tó ń lọ.
Ọ̀gá, tẹ́ bá tẹ́ ṣiṣẹ́ bí Arsenal ló bẹ̀rẹ̀ líìgì, Man City ló gbé. Ẹ dà. Tẹ́yà bá mi lè yàn máa rẹ̀ ó kalẹ̀.
Sẹ́lí màá kó wọ́n náà máa ń rú ẹ̀.
Èmi ò kí mú un ló máa fún mi mu sá.
Ó máa ń fún ẹ mú bọ̀, ó máa ń gbé mi. Mo rí iṣẹ́ yẹn. Ẹ sábàárà yín yẹn náà, ṣèfájì fún Sẹ̀límù ní àgbò náà.
Èmi mọ̀ pé kí wọ́n mú kinní níwájú yín ni.
Kí ló wá lọ kí wá lọ sọ kí èèmà àti di ìkan náà.
Ọ̀gá ní kò fún mi. Ó kàn jẹ́ pé rámù ìwọ lọ jìyà kìíní yìí tọ́gà ni mọ́.
Ìwọ náà sábàárà ẹ̀.
Ẹ má ẹ ọ̀gá
máa ṣèfájì papọ̀, kò sí problem yẹn. Ó kọ́lẹ̀. Mo rí kó kọ́lẹ̀, mo rí. Èmi náà rí bẹ́ẹ̀.
Ọ̀gá, nǹkan ẹ̀yọ̀ kan tó wá wà tí èèyàn bá múrò kínní ilé tó gbélé, ẹ má rò pé kínní àjọgbọ́ ọmọ àbí switch ló fi polówó wa o.
Kí ló ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀?
Àwọn kan mọ́tán yí látà ni bẹ́ẹ̀ bá ti múrò àwọn snack dragon àbá yìí.
Mọ̀mọ́ rè.
Bẹ́ẹ̀ ni.
Ẹ bá wa fọ́ọ̀kì.
Ọ̀gá o.
Ìwọ ní sùn, ẹ má wulẹ̀ wá fọ́ọ̀kì káàkiri láàjẹ́ pẹ́pẹ́ jẹ sùn òun bí wá sí rìn máa kó fọ́ọ̀kì kiri ni.
Sẹ̀límù, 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 Sẹ̀límù ó tún.
Ẹ má jà sẹ́ pé.
Àjà.
Sẹ̀límù kò sì tọwọ́ bọ̀ bẹ́ẹ̀ níwájú ọ̀gá.
Ìwọ náà gbé jáde àbẹ̀wò ni wọ́n tọwọ́ bọ̀ tó gbà.
Igi ló fi gún bẹ̀, orogún tí mú sórí orogún tí mú igi ó ti fẹ́ máa ra igi ni.
Owó ní mú igi.
Dọ́gà fi kì í gún ọ̀gá ẹ wo Ẹ mú mi rí ẹ mọ̀ wo iṣẹ́ pọ̀nmọ́ tinú kékeré o, ẹ mọ̀ wo ti ẹ mú jẹ.
Kì í wo iṣẹ́ yẹn.
Máa wẹnu ọ̀gá, ọ̀gá kà lá anything.
Ó mú ata àgbà ata ti sá pamọ́ sínú ẹ̀.
Ọ̀gá, ṣé ẹ máa yé jẹ? Ẹ̀yin kan máa ń sọ pé ẹ lọ jayé kìlọ̀ sí ni. Tẹ́ bá jẹ ayé abẹ́ àbá, tẹ́ jayé tẹ́ mọ títún tí ẹ máa lanú lẹ́ báyìí tí sísè ọmọkùnrin lẹ tẹ́ mọ̀ fọwọ́.
Irọ́ ni o.
Ọ̀gá ò tí jẹ.
Èmi ò fẹ́ ru ayé yẹn kọ́ tó máa wọ̀ kọ́ kí èsì ṣe máa wọ̀ nù tèmi.
Olódà, olódà.
Ẹ jẹ́ mú kàn sí kọ́ Ooo.
Ẹ mú. Ẹ lè ṣe gbogbo ẹ take away.
Bọ̀mọ̀ ló rọ́ báyìí. Gbọ́dọ̀ ló ń sá pamọ́ yìí.
Ẹnu ọ̀gá fẹ́. Ọ̀gá fẹ́ràn pọ̀nmọ́. Eré tó bá lẹ ọ̀gá kan mọ̀ sí báyìí.
Wọ́n lọ́ máa ọmọ orú ẹ̀. Ó máa pa ẹ̀.
Tí wọ́n àmọ́ yín lẹ́yìn tẹ́ mọ̀ fi gìtá.
Tẹ̀lé mo burú, mo burú, mo burú.
Ẹ má bínú sá, ẹ má bínú sá.
Mo burú.
Rámọ́ ló lè ròyìn. Ọ̀gá, ẹ má jà.
Ẹ̀wọ̀n kọ́sẹ́ lára Sẹ̀límù.
Ó ti yé mi, ó ti yé mi.
Ńlá nǹkan.
Sẹ̀límù àtó ń dání yẹn. Ó ti yé mi. Ẹ pọ̀ mọ́, ọjọ́.
Káwa náà jẹ wọ́n ní kọ́ fún mi ní igi.
Ẹ́ ó sẹ̀ ní ọgbà gidi.
Bájú wà yìí, bájú la kọ̀ máa wà báyìí.
Ọ̀ ìsanwó, ìsanwó.
Bájú lọ ni. Ó ti yẹ.
Láìsí kìlọ̀.
Sẹ̀límù ọ̀gá àti nìkan náà.
Ó ti lọ.
Ọlọ́run.
You don go. Sọ ma sọ pé ó ti lọ, you don go.
Ó ti lọ. Ojú iṣẹ́ yẹn. Ee, ah. Sẹ̀límù tó ń jẹ lélẹ́yìí. Ó dáná mọ́.
Ọ̀gá, ẹ ti já sí báyìí, ẹ ti sùn, ẹ̀yẹ sùn sẹ́yìn, ẹ̀yẹ sí báyìí, ẹ tún sí mi lẹ́yìn.
Àwọn nìyẹn, àwọn nìyẹn ò mọ̀ kọ́ tó ṣe. Olóhùn lẹ́kọ̀ọ́gà, òun lẹ́kọ̀ọ́gà, òun lẹ́kọ̀ọ́gà. Filẹ̀, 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 filẹ̀.
Àwọn padà sí tún sọ, ó padà sí tún sọ.
Odù, odù, odù. Ọmọ odù, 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 odù.
What is happening here?
Ìgbà wọlé wọlé wá, kí ló wá fàrọ̀ ó lé mi ń sùn ní pariwo? Kí ló ní pariwo bẹ́ẹ̀?
Why are you like this? Why are you doing this to me?
Kí ni mo ṣe fún ẹ? No, no, tell me, kí ni mo ṣe fún ẹ? Ok, báwo ni ìfàjì tèmi ti ń sìn, báwo ṣe affect ẹ? Èmi àti Sẹ̀límù àwọn àánú ilé pẹ̀lú
Girlfriend ni Sẹ̀lím àbí girlfriend ẹ̀ kọ́?
Ìyá alágbo ni.
Alágbo, ok, alágbo àjọ wàá ṣe fàájì òde wọlé òde wàá pariwo.
And you, Selim, mo dé ẹnu gate. Mo ti on over 10 minutes. Mi ò rẹ́ni kankan sí gate fún mi. Mo tún wá bọ́lẹ̀. Mo taari gate. Mo bá nu ilé gbalasa. Ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀? Will you get out of here? Nonsense.
Tó o bá kú òní báyìí lásán tí má fi rẹ kó jáde kó nu yàrá yìí ní pálọ̀ tá a wà yìí. Kóra máa lọ ní òkú tí sàkárẹ̀ nìyẹn. Èmi àjọ wà á ń ṣe ìfàájì. Ẹnìkan wá wọlé, àbí ta ló dúró yìí náà? No, mo fẹ́ wọ̀, who are you? Tell me, who are you?
Ah, ẹ̀gbọ́n náà wọ̀ ege. Yes ma, wọ́n red card tẹ fún mi pé yellow card ló yẹ kẹ́ fún mi pé VAT kan.
Oh, no, anyway. I have the authority in this house, so no, anywhere.
But Kofo, it's not fair o. It's not fair at all.
My friend, play music fún mi kí n jó fún mi jàre. Àṣepàjẹ́ lè sọ jargons. Ṣé o kò rí kan tí mo gbé síwájú ni? Kò rí pé ṣẹ́ yẹn pé tán ni.
Àwọn madam ni wọ́n sọ̀rọ̀.
And so what? Who is madam? Lẹ́gbẹ̀ẹ́ ọ̀gá.
Sẹ̀límù ìyá ọmọdé lọ.
Ọ̀dẹ̀ ni ẹ́. Fún music, fún music. Ṣé kò rí pé iṣẹ́ yẹn wà òkè máa pé ṣé ṣáwọn ojú lélẹ̀? Ṣé kò rí pé iṣẹ́ yẹn
Àwọn madam sọ pé mi ti gate máa sá.
Ṣé wọ́n tó máa ṣẹlẹ̀ ń sìn? Orí géètì ọ̀tí lẹ́ẹ̀kan yẹn wọ́n lọ tì í díẹ̀.
Ah, kí lọ ti?
Àlọ́ lọ ti géètì.
Ra máa gbọ́ àpamọ́ òlu sọ.
Má máa gbà.
Ọ̀gá láìsí kú ló sọ. Ẹ lọ bá àwọn madam.
Àlọ́ lọ ti géètì.
Mi ò lè ti géètì.
Màá sáàkì ẹ̀ o.
Ọ̀gá màá rí yín fín lórí àgbo yìí.
Ọ̀gá tó bá sọ̀rọ̀.
Wàhálà ẹ ti tẹ́. Ramọ, Olúwa Ramọ.
Àlọ́ lọ ti géètì.
Ọ̀gá mi ti géètì. Ẹ̀yin lẹ lọ tí.
Kéèyàn kí ẹ lọ ti géètì.
Wálé, kí ló dé tó park àti ìdílé mi náà?
Mo mọ̀ pé àti ìdílé, ṣùgbọ́n mo kàn ń wonder fún ẹ ni.
How?
Ire, how long? How long ló fẹ́ continue báyìí? How long do you want to keep suffering yourself? Eh?
And what would you expect me to do?
Leave him. Leave that man. Leave that monster.
Oh, really?
Yes, leave him.
Have you forgotten we swore our notes? For better, for worse.
Ire, kí Sòbíà tó dégbò, ṣebí Olúgànbẹ là ń ké sí. Ṣé kò sẹ́nì kankan ní family wọn tó lè report fún ni?
Ọ̀rọ̀ èmi àti Kòfó, ó dàbí ọ̀rọ̀ Ṣàngó àti Ọya ni, tí kò sí ẹnikẹ́ni tí mo fẹ́ fi ẹjọ́ ẹ̀sùn.
Ire, can you listen to yourself? Ṣo mọ bó ṣe ń sound ṣá? Pa ẹlẹ́kìíní, pa ẹlẹ́kejì. Bí ojú yẹn ò bá fọ́, báibái ló máa máa wò náà, ṣo mọ bẹ́ẹ̀?
Onísùúrù ló máa ń fún wàrà kìnìún. Aláforítì ló máa ń jèrè ilé ọkọ.
Aláforítì yẹn gangan ni gún ṣe títí tí tó fi pa lórí. And that thing tó bá ti pa lórí, ó ti pa lórí nìyẹn. Babe, see, I'm just saying that you need to open your eyes. You need to realize pé pretty lady ni ẹ́. You're beautiful, you're smart, you're intelligent, you're hardworking. Ìyẹn túmọ̀ sí pé you deserve a better man. You deserve a man that will make you feel like a princess. People like you, you are meant for only kings. I'm just saying, rediscover ara ẹ, okay? You really deserve much more.
Gbé ọwọ́ yẹn kúrò lára mi.
In.
Wow!
All right. Please sit, please sit, my queen. Sit. Thank you.
This is beautiful.
This is not as beautiful as you are.
Really?
Yeah. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Elédùmarè tó fún mi ní aya tó rẹwà, ẹlẹ́jẹ̀ tútù bí àdàbà. I am grateful to have you. I don't think I deserve you. I am the luckiest man in the world right now. And I'm thankful again that you've agreed to go on this journey of love with me.
Kofo, I should be the one to thank you. Nítorí pé o fún mi ní ayé gbé, o dẹ̀ tún fún mi ní ìfẹ́. I will adore you forever. And I will love you till eternity. Thank you so much. I love you.
I'm going to love you right back.
Thank you.
So there's something tonight I want to share with you.
What is it?
I'd like you to close your eyes. Get into the bed properly. Let me help you in. Come, come. Just come, come. Don't open your eyes. You're good. Are you there? Great stuff. Great stuff. Relax. Close your eyes. Close your eyes.
What are you doing?
Don't worry, don't bother. Are your eyes still closed?
Mm-hmm.
Are you sure?
Sure.
Are you sure?
Sure, sure, sure.
Are you sure?
Sure.
Okay.
Kofo, what are you doing? Oh, come off it.
You like that?
Yeah, sure.
Báwo ni Ire?
I'm good. And you?
I'm okay. How was your night?
It was fine. Yours?
Great. Mo kàn ní kí n wá apologize fún nǹkan tó ṣẹlẹ̀ lánàá. I'm sorry, okay?
It's fine. But let's pretend nothing happened yesterday.
Yeah, nothing happened yesterday. And just in case tó bá need anything, tó bá need any help, just know that I'll always be there, okay? I would always give you a shoulder to lie on.
Thank you. Mind you, Kofo's chest is broad enough for me to lie on. Thanks for the offer.
Have a nice day.
You too. Wale, excuse me.
Yeah.
Please, what about the job I told you about?
Job, job. Job wo? Mi ò rántí.
Eléyìí tí mo submit CV Kofo fún now.
Èyí tó submit CV Kofo fún. Really, Ire? Ah ah. Ó funny o.
Ibi táwọn èèyàn tó pọ̀ on street tó ti ń wáṣẹ́ káàkiri, kó wá máa tọ́jú iṣẹ́ kan fún ẹnìkan tó ń wà lé tó ń sùn. Are you serious? Èmi mà ti sọ fún wọn pé ẹni yẹn ò serious. Ah ah. As a matter of fact, ẹni tó gba position yẹn ó ti bẹ̀rẹ̀ iṣẹ́. Ó bẹ̀rẹ̀ iṣẹ́ bíi last week Monday or last 2 weeks, I don't know.
How could you? What are you saying? Irú ọ̀rọ̀ rúrùn wo ló ń jáde lẹ́nu ẹ̀ yìí? O dẹ̀ sọ sílẹ̀, o ò gbóòórùn ẹ̀ wò, ipò òun bàjẹ́.
Kí ló ń rùn? Kí ló ń rùn? Kí ló ń sọ? I don't understand you.
Wale, how could you tell your uncle to give another person that job and you knew my husband needed that job badly?
So if he needed it badly, what should I do? Kí wọ́n sọ fún ẹni ẹlẹ́ni wípé ẹ mo mú ẹni yìí o, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ bá mi tọ́jú position yìí fún lágbájá. As what? As the president's son or a god? No, I won't do that. Mi ní sọ fún ọkùnrin mi pé kọ́ máa tọ́jú position fún one ungrateful swine of a husband. Tí bá ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, then you are the one who is selfish and you are ungrateful.
You are the ungrateful one here. You are the selfish person here. And you are the jealous one here. I knew you always wanted what belonged to Kofo. Wale, let me now tell you, listen and listen good. Kofo will always be 2 feet ahead of you. You will forever remain second hand to him.
I'm so sorry to burst your bubble, baby girl. I do not care who is ahead of me, and I don't care who is coming behind me. Okay? As a matter of fact, I would prefer to be a useless second hand than to be a tear rubber rubbish. Just so you know, if that idiot is what you call a husband, I, Wale, would rather become a gay. If that thing is what you call love, I'd rather spend the rest of my life in monastery. Ah! Ire, oh, mo bó ṣe rí ṣá. O ti lose brain, o ti lose mind, ọpọlọ ẹ ti dàrú, gbogbo ojú ẹ o ti fọ́, o mọ nǹkan tó ń ṣe, you are stupid. And I just pray by the time you're done with this, your life, kí stupidity ẹ kó má real life ẹ. That's my prayer for you. Have a nice day. And for the records, I'm not jealous. Wale is never jealous because Kofo can never have what I have here. Kofo can never have what I have here.
Salim! Salim, ṣé kò gbọ́ ni?
Ọ̀gá tíwáìlì sà, ọ méjì fẹ́yàn kan bílẹ̀ fún ẹ pẹ̀lẹ́ sà, ẹ má bínú.
Ìwọ ni kò pẹ̀lẹ́. Mo fẹ́ rẹ níṣẹ́ kékeré. Mo fẹ́ kó bá mi lọ ra provisions díẹ̀díẹ̀ sílé. Mi ò lè fẹ́ kó ra ní àdúgbò yìí. Àwọn supermarket wà ládùúgbò yìí. Mo ti confirm pé fake ló ń tà. Alright? So máa lọ supermarket tó wà ní Ìta Estate. Àwọn yẹn gangan ló ń ta original.
Ẹ ọ̀gá, Ẹ ó yé mi.
Tó ti yé ẹ.
Ẹ ní sùúrù nù. Ṣebí àwọn mọ̀dá wọn sì ra provision wá sílé ń jọ wò.
Ètò rà sí tán díẹ̀díẹ̀ ló kù. Mo fẹ́ ká refill ẹ̀. Ṣé ò gbọ́ mi ni? Ọ̀yá gbowó ẹ̀.
Tábà ní ànírà ní àdúgbò, ṣé ẹ mọ jìnnà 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 tí mo bá lọ, ẹ mọ bí inú estate ó lọ fàṣà o.
Mo mọ̀ kó lọ fà.
It go too far sà.
Mo mọ̀ kó go too far.
Irú profession wo la fẹ́ ra báyìí nísìnyí?
Groceries ló máa lọ get for me.
Ah, rọ́ṣìrì ẹ téèyàn tó wá rọ́ṣìrì lọ sí kínní kí n tó rí Rolls Royce gan, ẹ mọ wàhálà tí mo ṣe.
Má bínú, but ibi tí mo fẹ́ kó lọ lónìí gangan nìyẹn. Ibi tí má ti rún ẹ lọ ni kó lọ. Gbàwé lọ́wọ́ mi, kó dé máa lọ bẹ̀.
Ah, yes sir. Outside tábà ti dúró ní gbogbo supermarket nígbà tẹ́tí ní fake náà ta, èmi mọ̀ pé EFCC ti gbé wọn, but tí mo bá lọ yẹn, Ọlọ́run, mo lè dé lóru.
Wàhálà tí ẹ nìyẹn, tó bá wọn kò dé lọ́la. Ibi tí mo rún ẹ ni kó lọ because mo need original. Ibi tí mo rún ẹ ni kó lọ o. O gbọ́ àbò dáhùn.
Ẹ mo lè lọ dé lóru ní sa o.
Ìyẹn ò kàn mí, tó bá wọn kò dé lọ́la. Ṣáà lọ sí ibi tí mo rún ẹ, ó yá máa lọ sí.
Ẹnu géètì wa nǹkan, ṣé a máa fẹ́ ẹnu géètì lẹ́bẹ̀ẹ́?
Fi géètì lẹ̀, màmá ṣọ́ géètì.
Láì sọ olùṣọ́ àgùntàn, ẹ̀yin máa sọ géètì.
Come on, get out from here. Mo bá sọ̀rọ̀ tó tún bá mi lágìrì.
Ẹ má bínú. LP 75, OB 76, OB 1 ẹ.
Ó tún kàn wájú mi. Oya, come on, come on, get out from here, jàre.
Ah, mo ní kí n confirm owó tẹ kó fún mi.
Kí ló ń confirm?
Ah, ẹ má bínú.
Àdúgbò.
Ẹ lè pàdé mi ní Supreme Court. Ẹ mo ti lọ.
Ìlẹ́jọ́ wẹ́wẹ́.
Níbo ni wọ́n lọ látàárọ̀ tí mo wá dé? Mo hàn títí títí lẹ́nu gate tó fi di pé mo ṣí gate fún ara mi.
Ẹ àwọn ọ̀gá ni wọ́n rán mi iṣẹ́ látàárọ̀ sà.
Ọlọ́run yọ ẹ́. Anyway, go and lock the gate for me.
Ẹ kú
Sẹ̀límù ní kú rẹ̀.
Ọ̀gá.
This is not fair.
Kòfó.
What did I do to deserve this?
What is not fair? Nínú ilé mi tí mò ń jayé ọlọ́ba is not fair. Eh? Ah, ó máa sunkún kẹ̀. Kí ló fẹ́ kún? Tó bá wẹ̀ kó sunkún para ẹ̀ bí omi time.
Ẹ ọ̀gá, ẹ má bínú.
Ẹ́ kí ló ṣe wọ́?
Ṣé ẹ sọ fún pé invite Ramọ ẹ ṣe hook up ni?
Ṣebí ibi tí mo rán ẹ jìnnà, kí ló dé tó fi tètè dé?
Ẹ mọ̀ pàtẹ́ tí rán mi sẹ́ fún sáwọn pé èwo ni iṣẹ́ ẹran tó dé tẹ́ ẹran mi sẹ́ lọ́lọ́lọ́lọ́.
Okay, hey.
Abájọ tí mo fi lọ bí tó jìnnà. Ṣé ẹ mọ̀ pé fancy mi ni?
All right, that's okay. Fancy kọ́, ṣé mo tó máa ṣe ń sìn? Sórí bẹ́ẹ̀ o máa padà lọ bẹ̀ yẹn ń sìn. In fact, get out!
Ọ̀gá, èmi àmì ìlì jáde. Fancy mi lẹ́nu mi lè jáde.
I said get out!
Ah! Mi lè padà lọ bẹ̀. Ṣé mi máa gbọ́dọ̀ Ramọ látẹ̀lé lọ tọ́ bàtà gbọ́ lẹ́ta? Ah! Ó yà bọ̀tà. Kórè burúkú ẹ̀ bọ̀tà.
Ọmọ tó dùn báyìí.
Ọmọ wo lórí?
Òun gan gbádùn ẹ̀ náà, òun gan kọ̀ fáwọn ẹ̀pọ̀ òṣèré lè rí.
Ọ̀gá. Ó kọ̀ fáwọn ẹ bá mi unlock fóònù yìí. N bá record gbogbo social media ló máa gbé yìí. Tọwọ́ sábúlọ̀kì bàbá yìí.
Tó bá ti ní ìdẹ́ni ṣùgbọ́n.
Ramọ yẹ dàrú. Ah! Ramọ sọ̀rọ̀ pé tí dájọ́ fẹ́.
Hey, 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 oya, get out.
Ẹ Ramọ wọn ní ká jáde.
Kí wọ́n lè mọ̀ gbọ́rọ̀ ni?
Ramọ wọn ní ká jáde.
Ò lọ anywhere, mo lò lọ anywhere. Ibo ló ń lọ?
Yes sir.
I'm the authority, mi lọ gá ẹ.
Yes sir. Ẹ wo ẹ authority mi ò lè lọ. Ọ̀gá, sẹ́wọ̀n pé fancy mi lẹ́ bàjẹ́?
Fancy kọ́.
Sẹ́wọ̀n pé fancy mi lẹ́ bàjẹ́? Ẹ̀yin Ramọ bọ́sọ̀ wa, ọ̀gá mi ò lè lọ bí kankan. Ayé àti ṣe tún sọmù.
Níbo? Túsọ̀ níbo?
Ayé níbí ayé àmà ṣe tún sọmù ni.
Ìwọ náà fẹ́ máa lọ ni.
Jáde jáde.
Ọlọ́run ẹlẹ́dàá mi. Níbo ni mo ti ṣẹ̀? Ah! Kí ló dé tí kò fọ́ fi ròyà báyìí jẹ mí, Ọlọ́run? Ah! Níbo ni mo ti kọ́ sí? Ọlọ́run ṣàánú mi. Ẹ̀ṣẹ̀ wo ni mo ṣe kó fọ́ tí mo fi go through gbogbo wàhálà yìí, Ọlọ́run jọ̀ọ́? Ah! Ọmọ aláàgbò.
Oh God.
Kofo, we need to talk. Kofo, please, I need an answer from you. Kofo, kí ni mo ṣe fún ẹ? Kí lẹ̀ṣẹ̀ mi? Mo pè ẹ́ ní kọ̀kọ̀, mo pè ẹ́ ní bàbá, mo ní kó sọ ẹ̀ṣẹ̀ mi fún mi. Ẹ̀ṣẹ̀ kan tí mo mọ̀ pé mo ṣe ẹ́ ni wípé mo Ẹ̀tàn báyìí lò ó. Wọ́n tún ṣe báyìí fún mi. Ah! Òfúnjọ, kí ni mo ṣe? Please, I need an answer from you. Ọmọ alágbo. Ọmọ alágbo nínú ilé mi, Kòfó. Please tell me, where did I go wrong? Please tell me, Kòfó now. Kí ni mo ṣe fún ẹ o?
See, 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 enough of this epistle. I came to the room to rest. Not all of this your cry and you're disturbing me.
Came to rest my foot. Come back here. You're going nowhere.
Oh, you want to beat me now?
Yes, I can do and undo.
O fẹ́ nà mí.
Mo lè nù ẹ́.
O fẹ́ nà mí.
Please tell me, where did I go wrong? Kofo, I'm going crazy. Get back. Is that what you are going to tell me? Mi ò ní answer lọ́dọ̀ ẹ̀, Kofo.
Just
Okay, I'm coming.
What are you gonna do? What are you asking me? Àbí ìbéèrè òpònú wọn ló ń béèrè lọ́wọ́ mi? Ìwọ aṣẹ́wó oníranù yìí. You're asking me that what? Nonsense.
Kofo.
Where? Oh!
Are you going to give me an answer now or not?
I see Olomọbẹ. O fẹ́ pa mí? No, o fẹ́ pa mí àbí?
If you don't give me an answer, I'm going to kill you and kill myself.
No, kill me. Pa mí. No, pa mí. I don't care. Pa mí. Pa mí. Ah!
Kofo. Kofo.
Ó ti pa mí àbí? Kí ìwọ àti Wálé. Kí ìwọ àti Wálé kẹ́ máa lè máa gbàdúrà yín lọ.
Ah, Kofo, mi ìfẹ́ Wálé. No. Wálé, I'm married. I'm a married woman, for crying out loud.
Yeah, you're married. Sorry, Mio. I'm so sorry.
Wale.
No, it's okay, it's okay.
What do you want to do? I think I need to go down now.
No, má worry, mo ma drop ẹ sílé now.
No.
Come on now, jọ jáde, jẹ́ kí n drop ẹ sílé.
Please open this car.
Ó wà ní central lock, jẹ́ n drop ẹ sílé.
No, please open it. I need to go down now.
Ire, ṣebí mo ti apologize.
Wale, I said no.
Okay, fine. But I'm sorry, okay? Mo kàn try láti bẹ́ẹ̀ sọ̀rọ̀ pé you deserve better. Ire.
Kò fún mi ìfẹ́ Wálé o. I did what I did because of you. Torí kò bá lè rí sẹ́lẹ̀ mi àti Wálé ṣe lọ rọ́ǹkù ẹ̀mí ìfẹ́ Wálé ayé. Ah, Kòfó. Lórí nǹkan tí mi ò ṣe. You cause an eclipse to our shining marriage. Ah, Kòfó, ayé mi ti bàjẹ́.
Ẹni tá a bá sọ̀rọ̀ fún tí ọba mọ̀ bẹ́ẹ̀ yẹn bá ṣìkà fún kò ní mọ̀. Wọ́n ya ọmọ rẹ̀ wèrè, ọ̀dọ́ mo ṣe wèrè mọ́ ìwọ gẹ́gẹ́ rẹ̀ wá ń ṣe wèrè. Wọ́n fẹjọ́ mi sọ Ọlọ́run.
Ọlọ́run tó ń pè é ní ọ̀dà mi kẹ́kọ̀ọ́ mọ́ tí ó fi mí ṣe mọ́, ọkàn fi mí ṣe pàṣẹ fún yín ni. Èmi ọ̀wà lẹ́jọ́ tí wọ́n bá fọ̀ wọn ní tí wọ́n bá sọ níbi tó wà ní ẹ̀ ṣubú lulẹ̀ kọ́ kú.
Dáná mọ́ fún oògùn lọ́tọ̀ ẹni àǹtí ìsọ́nà títí ráyè sínú igbó.
Èmi ẹsẹ̀ kẹ́ eruku ẹsẹ̀ kẹ́ ọ̀dà abojú pupa bí òrùn rọ̀ lé ojú olúkòso òfin.
Èṣù èṣù èṣù, má ṣe mí, má ṣe mí, má ṣe mí.
Here's how to upgrade your viewing experience in seconds. Just tap the settings gear, pick quality, choose the highest number for the best picture. Enjoy YouTube like never before, with every detail popping off the screen.
Like, subscribe, and comment.